Tí a ṣe fídíò yẹn lẹ́gbẹ̀ẹ́ jáde, bí a sì di gbé jáde, èmi ò tiẹ̀ tí mọ̀ pé ti jáde mọ̀ inú àbí tí ń relax fún èyí tó tún kà nínú program ti tèmi ní àfa wa dáadáa kan láti Èkó bá pè mí, àfa Saheed Shittu. Ìgbà fídíò tí mo ṣe yìí, àkórí bẹ́ẹ̀, Sunday Igboho rí báyẹn kankan. Ó bá ní pé kí n jẹ́ kí òun gbé Sunday Igboho náà wọlé. Ó ní kí n jẹ́ ká lọ WhatsApp, a sì bọ́ sí WhatsApp. Ó gbé Sunday Igboho lọ, máa ní ẹgbẹ́ dúró, àwọn nǹkan ní ń sojú fún o, àwọn tí ń sì ń sojú fún ẹnì kì í dáwàdé. Ẹ gbà mí láyè kí mi náà mú member kan. Wọ́n ní ẹni tí ó pè ọ́ ní ọ̀lẹ́lẹ́rìí òun bẹ lọ́rùn tani. Mo sì wá ní ẹgbẹ́ wọlé, òun náà ní lọ́ọ̀yà Àjàṣà wa tó dúró yìí. Èmi àti ẹ̀, so ọ̀rọ̀ deny ò lè ṣẹlẹ̀ mọ́ báyìí. Èmi àti ẹ̀, àfa Saheed Shittu tó pè wá àti Sunday Igboho, àjọṣe WhatsApp meeting yẹn. Sunday Igboho sì address àwọn issues tí mo raise lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Number one níbẹ̀, òun ni pé òun ni founder Odùduwà Republic, Yorùbá Nation. As a result of that, àwo ní confidence inú rẹ̀. That was our position then. Ó ti change pẹ̀lú ọ̀rọ̀ tá a jọ sọ, but then tó a ti pé àbá sọ̀rọ̀ kó sì clear rẹ̀ pẹ̀lú wa, á dúró lórí rẹ̀. Ní tó bá fẹ́ pokùn sọ́kọ́ lọ pokùn so. Àwa ti sọ̀rọ̀ tó gbogbo dáadáa kan ṣe lórí social media ń kọ inú ọ̀nà yẹn ń sẹ́. Now ó ti wá ní pé kò rí bẹ́ẹ̀. At least tẹ́yìn máa ń sọ wípé Sunday Igboho òun ní security yín, tá a wá sọ wípé ah, wíwá Sunday Igboho insecurity ló jẹ́ fáwa, a jẹ́ pé it has called for concern ká máa bá ṣe rí middle course lókù. So àwọn tó
Ṣé ẹ gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ẹ gbọ́ tí wọ́n sọ mẹ́rin sísìn? Olóyè Sunday Igboho, wọ́n sọ wípé wọ́n fẹ́ wá gba, wọ́n náà gbọ́ pé irú ẹkùn ń bọ̀. Wọ́n á sọ pé olóyè Sunday Igboho pé àwọn gbọ́ pé wọ́n fẹ́ wá gba dé lórí ọba àwọn. Wọ́n ní táwọn rò nìyẹn kò gbọ́, ṣùgbọ́n wọ́n lólóyè Sunday Igboho nípa àwọn ti sọ̀rọ̀ wípé so àwọn ò ní ṣù pẹ̀lú olóyè Sunday Igboho, àwọn ti sọ̀rọ̀. Ṣé ó ṣeé ṣe níta ẹ̀ fi mọ irú ìrònú tí àwọn rò nìyẹn? Ọ̀tọ̀ ní táwọn rò, ọ̀tọ̀ ní táwọn rò. Olóyè Sunday Igboho iṣẹ́ tiwọn láti fi dáàbò bo gbogbo àwọn ọmọ ọba ládéládé. Olóyè Sunday Igboho sọ pé àwọn fẹ́ lọ Ìlọrin gan, bí ó ṣe wípé àwọn ọmọ Ìlọrin tó képa jáde pé Olóyè Sunday Igboho gbà wọ́n. Wọ́n bá wa jà bí ẹni wípé àwa kan nílẹ̀ Yorùbá a fẹ́ wá gbadé lórí ọba àwọn, pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, bí gbàtà fẹ́ wá bí ẹni pé káwọn kan bọ̀ láti wá gba Ìlọrin lọ́wọ́ emir, bí àwọn ṣe mọ́ sọ̀rọ̀ tiwọn nù. Ẹ já lọ bí ọ̀rọ̀ tèmi.
Àwọn kan rí lórí pé opportunity láti wá yan ọba ní ọba Yorùbá nílọrin, tí Ìlọrin wá kéré nínú ayé ni. Àwọn kan dẹ̀ ṣe program lórí rẹ̀ ní tí Ìlọrin wá kéré ní ẹ̀yìn wo ẹ̀ ń bọ̀ wá yan ọba Yorùbá, kì í ṣe wípé.
Gbọ́n tó wí nígbà tó ní àwọn ọlọ́kùnrin kan tó ń jẹ́ ta lọ́lọ́run tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ẹ̀yẹ àti ẹjọ́ fara kan. Ṣẹ́gbọ́n tí bàbá yìí wí? Ó ní customer dáadáa. Bàbá mi Ládọjà, ṣẹ́gbọ́n? Ó ní ta lọ́lọ́run customer dáadáa. Ìyún túmọ̀ sí pé àwọn òṣè máa ń fìyà jẹ ta lọ́lọ́run, àwọn òṣè àwọn tí wọ́n bá wọn ṣe máa ń gbé e ní tí sọnù. Ẹ bọ́ àwọn threatening message, wọ́n láwọn tí wọ́n bá wọn ṣe máa ń gbé ọkọ ọmọ táwọn òṣè máa fìyà jẹ àtúfẹ́ gbé nísìn tá a fìyà jẹ nígbà tó pé nígbà tó pé nígbà tó jẹ́ pé nígbà tó fìyà jẹ mí jọ́ sí, nǹkan kan ò ṣẹlẹ̀, nǹkan kan ò tẹ̀yìn ẹ̀ jáde. Ṣẹ́gbọ́n nígbà tó ń sọ̀rọ̀ ta lọ́wọ́, ó ní customer dáadáa. Mo ti dẹ bàbá mi Ládọjà, mo ti dẹ́nà yà lọ́wọ́ wọn. Ọmọ Ìbàdàn ìgbé lọ ní o, ìmọ̀ yẹ́ ẹnì kékeré lọ ní o. Mo ti dẹ́nà Ìbàdàn lọ́wọ́, mo ti dẹ́nà yà lọ́wọ́ àwọn Ìlọrin. Tẹ́lẹ̀ pé sọ ó tún rẹ́rìn pẹ̀lú fọkànbalẹ̀. Yẹ àtàwọn Ọlọ́run customer dáadáa afẹ́ ẹgbẹ́ nísìn ẹ̀ tá fẹ́ ẹ̀ ẹ̀ ti ń gbé wájú.
Lẹ́ẹ̀kejì, a rí ọ̀dọ́kùnrin kan tí wọ́n ń pè ní Talọ́lọ́hún, tóun náà gba orí ayélujára lọ, Tó bẹ̀rẹ̀ sí ṣépè ní emir, òun bẹ̀rẹ̀ sí ṣépè.
Customer dáadáa.
Kí lè sọ nípa ọ̀rọ̀ Talọ́lọ́hún?
Ṣe gbọ́? Wọ́n ní ta Ọlọ́run customer dáadáa, ó ní kórópọ̀n mi ti wà lọ́wọ́ àwọn. Wọ́n wá ń sọ fídíò yìí, wọ́n ṣe ṣe bí fídíò yìí bí ìjẹrin ni àbí ìjẹta náà ṣe fídíò yìí ipe kórópọ̀n rẹ ti wà lọ́wọ́ wa báyìí. Ọ̀hún tẹ́ nìkan ni case rẹ̀ ni case tí ìmọ̀ kankan pa case. Bàbá mi Ládọjà, wọ́n mọ̀ fi yà jẹ mí o. Ẹ tún gbọ́, èmi tún wọ́n bá rẹ̀ tí ìmọ̀ kankan, wọ́n bá ní àbí ọ̀hún tẹ́ nìkan case rẹ̀ ni. Ẹ dákun, gbogbo ẹ̀yin ajàfọ́tò ọmọnìyàn, gbogbo ẹ̀yin agbẹjọ́rò káàkiri àgbàlá ayé, nínú èyí tí wọ́n ṣe ń jọ́ sí lèmi náà ti ń kẹ́kọ̀ọ́ báyìí. Ń gbé lọ ni Ìbàdàn mò ń gbé, ìlé yẹn lọ ni. Ẹ wá sọ pé mo ní case ń lọ ni. Ẹ dákun, kò mọ̀ yé mi mọ́. Bí n bá tí bá sẹ̀yìn, ṣé kò sí kóòtù Ìbàdàn ni? Ká ní mo lẹ́nìkan tí mo tiẹ̀ wà sẹ́yìn tóòtọ́ bí ẹ pé Ẹ fẹ́ lo ọwọ́ agbára tẹ́ lò lé mi lórí jọ́sí tẹ́ fi fẹ́ gbẹ̀mí mi, tẹ́ ẹ pọ́n lẹ́tún fẹ́ lò. Ṣé kò sí kóòtù ń bàdàn ni? Á pé mo tiẹ̀ ní kò ní lábẹ́ òfin, kò sí ẹni tí mo ò lè sọ pé ó ṣẹ̀ṣẹ̀ kan àbí kejì ní mo yẹ pé òfin ló darí gbogbo wa. Kódà béèyàn wú ọ jù, ó lè sọ pé ó ti sì ọ́, béèyàn ṣe sọ̀rọ̀ jù, ó lè ló ti sì ọ́. Ṣùgbọ́n ó sàdíbi tẹ́ni ń gbé. Àti pé bó mo ṣe tàti èmi tí ń gbé lọrin, bó mo ṣe tàti Ìbàdàn lọ sí ará lọrin, ẹmọ̀ ṣàánú mi, ìyìn gbé lọrin, ìyìn kú òǹbàdàn. Ará lọrin wa ni mo ní kóòtù, mo ní kéèsì, ìyìn nílé lọrin, ìyìn mọ́ni kẹ́kẹ́ lọrin. Aláìwá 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 pé àkọ́sọ́mọ̀ dáadáa, ó ní kóòtù Monday, ẹ̀dá kan ibo ibo odò làádọ́rùn lásì báyìí. Bàbá mi lánàá jẹ́ mọ̀ gbà mí, wọ́n yìí ládé ládé ẹ̀ mọ̀ gbà mí. Wọ́n ti pa, wọ́n ti kún, wọ́n kàn gbé jáde ní gbòò. Wọ́n ti pa, wọ́n ti kún, wọ́n kàn gbé jáde gbì, wọ́n yọ sí mi lójijì. Kọ́sọ́mà dáadáa ni, ó ní kóòtù ní Monday. Kóòtù kọ̀la, ẹ wá sọ pé ó ní kóòtù Monday. Ee, nílùú tí ń gbé tí mọ̀ yàn bẹ́ẹ̀, mo máa ń sẹ́yàn bẹ́ẹ̀, káàtì àní mo sẹ̀yàn bẹ́ẹ̀, ṣé bí kóòtù wà nìbàdàn bí? Pẹ̀lú ẹjọ́ tó sì tà sí, pẹ̀lú ẹjọ́ tó sì bá mi fà lónìí, a rí i pé ní Kwara State òfin nọ́ọ̀tì ni wọ́n lò ń bẹ̀, wọ́n lo penal code. Ọ̀yọ́ State wọ́n lo criminal code. Nǹkan tó bá jẹ́sẹ̀ ní Ọ̀yọ́ State kò ní irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò ní jẹ́sẹ̀ ní Kwara State. Nǹkan lè jẹ́sẹ̀ lọ́yọ́ State kó mọ̀ jẹ́ Kwara State Kwara State. Bófin ṣe sọnù bí bá ṣe nǹkan tí èsì ṣẹlẹ̀ lọ́yọ́ State tí wàrà Kwara State tí wàá ló fẹ́ fi yàlẹ̀ jẹ mí, kò mọ̀ yé mi. Láì kúkú sáwọn yẹn lọ́yọ́ State. Àwọn kìíní ọmọ kábíyèsí Olúbàdàn wọ́n mọ̀ fà wàrà àbàdàn pé gí o, wọ́n fara wọn fi àbí àyípẹ́ fi wá pé gí ni. Wọ́n tún ní ta Ọlọ́run ó tún Monday kọ́sítọ̀mù dáadáa ni ó lẹ́jọ́ Monday kóró pàdé ń bẹ lọ́wọ́ wa. Bàbá mi nǹkan kan mọ̀ tí ẹ̀ tún yé mi. Agbẹjọ́rò làwọn méjèèjì pera wọn, àwọn náà mọ̀ tó ń tẹ́tì mi. Ilé ẹjọ́ ní tẹ́tì mi báyìí ni àbágbẹjọ́rò kò tiẹ̀ mọ̀ yé mi mọ́. Ẹ dákun ẹ ṣàánú mi. Sólùpẹ̀jọ́ ní tẹ́tì mi ni, sílé ẹjọ́ ní tẹ́tì mi ni, ságbẹjọ́rò ní tẹ́tì mi ni, tó kò yé mi. Ẹ là wá lọ́yẹ̀. Èmi mọ̀ tún bá àwọn mọ̀jọ́ mọ̀ ròyìn o, àwọn ilé mọ̀ tún mọ̀ wọ́n mọ̀ tún ti màrò jẹ́lẹ́jọ́ lọ. Ọ̀rọ̀ yóò yé mi. Ẹ jẹ́ tí ó lòlùpẹ̀jọ́. Àkàsà gbọ́ pé agbẹjọ́rò ló sọ pé ta lọ́lọ́run oníkẹ́rọ́ ní ọ̀la kóòtù rẹ àbí ọ̀la ọ̀ǹtẹ́ni kóòtù rẹ, agbẹjọ́rò ní mọ̀ ń sọ. Wọ́n mọ̀ fi nǹkan ṣe wá. Nígbà wọ́n ṣẹjọ́ alákọ̀ọ́kọ́ tán ti wá jí mi gbé, ó dà pé wọ́n rí pé fún àwọn lókìkí àtìgbà náà wọ́n tún ti wá gbogbo ọ̀nà tí wọ́n tún gbà ṣẹjọ́ mi torí òkìkí wọn kó lè bá mọ ríṣẹ́ gbà bóyá tí wọ́n rò nù o. Kódà ẹjọ́ òun yóò gbé wọn kò ní gbé wọn. Torí èmi rò pé bóyá olùpẹ̀jọ́ táyé pé tòótọ́ ẹjọ́ yìí lólùpẹ̀jọ́, olùpẹ̀jọ́ ní ó jáde pé ẹni yìí ni ó sọ̀rọ̀, agbẹjọ́rò ní mọ́tò ń tẹ́tì mi o. Bàbá mi ládọjà àwọn ọmọ gbúdọ̀ gbé mi lọ, gbé mi lọ, ẹ̀mí mi ò dé o. Pẹ̀lú àwọn kíni ṣe ń ṣe yìí, wọ́n mọ̀ tún bọ̀ wá jí mi gbé, wọ́n bá tún padà wá gbé mi, ẹ̀mí mi ò dé o. Agbẹjọ́rò ní sọ̀rọ̀ yìí o, kì í ṣe olùpẹ̀jọ́ o, kì í ṣadájọ́ o. Nǹkan yẹn.
Ọ̀rọ̀ tiẹ̀ bíi tàwọn ọmọ kéékèèké tí mo ní wà lórí social media, mo sọ mo ní àwọn ọmọ kéékèèké tá à ń sọ yìí, ọ̀rọ̀ ọjọ́ orí kọ́. Lágbàlagbà bá ti wà tí ọba ti nílà káyì tó fi lè process ọ̀rọ̀ ọmọ àkàkùn wọn náà. Ọ̀rọ̀ ta lọ́lọ́run kọ́ mọ́ bá wà kò sí nǹkan kan. Ọ̀nà táwọn ń gbà deal ẹ̀, àwọn maturity láfi treat case rẹ̀ wọ́n àwọn yìí.
Ṣé ẹ gbọ́? Ó ní ta lọ́lọ́run bú àwọn, táńtà lọ́lọ́run bú. Mo gbọ́ wípé àwọn kan wọ́n náà ń wá mi, mo ṣètò pé kí gbogbo àwọn èèyàn bú mi, wọ́n náà ń wá mi gẹ́gẹ́ bí ìrírí tí mo ti rí níjọ́sí tí wọ́n wá gbé mi lálápá yàká láti mẹ́yìn búùtù láti Ìbàdàn dé lọ nínú tán somi lẹ́sẹ̀, somi sẹ́yìn, somi lọ́wọ́ sẹ́yìn, somi lẹ́sẹ̀. Mo wá gbọ́, mo kí gbàjarè kí gbogbo ayé ó gbà mí. Làwọn eléyìí tí wàá nìyẹn, wọ́n sọ pé ta Ọlọ́run ń bú àwọn, ń bú wa. Ẹgbọ́n tí ó wí, agbẹjọ́rò ní ń bú wa. Agbẹjọ́rò yìí gẹ́gẹ́ lolùpẹ̀jọ́ o. Ọ̀rọ̀ yóò mọ̀ yé mi mọ́, ń bú wa. Ṣé ń bú wa ni àbí ń bú ajẹ́jọ́ mi?
Torí àbí ṣé bí apẹ̀mí lágbẹ́jọ́ òní sìn ní ta lọ́lọ́run ń bú ẹni tí mò ń bá ẹni tí mò ń Ó ń bú oníbàárà mi, ṣùgbọ́n àwọn gẹ́gẹ́ ní ìsìnkú wọn ní ta lọ́lọ́run bú wa, ta lọ́lọ́run ṣé lọ́ọ̀yà, ta lọ́lọ́run bú lọ́ọ̀yà tó kò mọ yé mi.
Oníbàárà mi.
Á pé wọ́n ń tẹ̀tọ́ mi lójúmọ́lẹ̀. Gbogbo ẹ̀yin ará Ìbàdàn ẹ̀ ń wò ó láìsí pé kò sí ilé ẹjọ́ Ìbàdàn. Wọ́n ní wọ́n wá ní ó ní kóòtù lọ́la, ìlú bíi tí ìdí níyà tí ní baba tí ń gbèrí. Ẹ̀yin kí ni ẹ mọ̀ sọ̀rọ̀ ìdógún? Ẹ mọ̀ sọ o, ẹ lọ mọ̀ sọ nísìn, ogun lẹ̀ ń pè yìí o, ẹ̀ ń pogun. Mo fi fábúrà, ẹ̀ ń pe ogun. Ogun lẹ̀ ń pè yìí o, ogun lẹ̀ ń pè o, ogun lẹ̀ ń pè o.
Náà law, issue law ni law tá a sì ń sọ yìí, common law là ń lò, àti ṣe Islamic law. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí ní ṣẹ̀ríà lawyer, you are right. Tí wọ́n jẹ́ sọ ní míọ̀ méjèèjì mọ́ méjèèjì ló jẹ́ mi sí gbogbo àtàdúró àti ṣẹ̀ríà àti common law tẹ bùkátà yẹn, gbogbo ẹ̀ yé wa sí tó òfin tí èbó tẹ wá.
Bàbá mi lálọ́jà gbé ẹ̀yà àjẹfẹ́tọ̀ ọmọnìyàn ṣe gbọ́ nígbà tí mo gbọ́ nísìn, mo ní mo ní ta Ọlọ́run ó ní kóòtù Monday, èyí ọjọ́ kejì jọ́ tí ń sọ̀rọ̀ yìí, àbí Monday òun níjọ́ kẹta síjọ́ tí ń sọ̀rọ̀ yìí, ó ní jọ́ kejì kémi ò tó rí fídíò tí wọ́n ṣe yìí gan, ó bọ́ sí Sunday, ó ní ta Ọlọ́run ó ní kóòtù jọ́ kejì tó tí wọ́n sọ̀rọ̀ yìí níjọ́ kẹta. Kóòtù bo ni? Sẹ̀ríà kóòtù. Wọ́n fẹ́ wá gbọ́mọ Ìbàdàn lọ sẹ̀ríà kóòtù lọ ni. Tó ní mo tún gbọ́ àwọn mọ́dọ̀ àwọn kílẹ̀ tán sọ pé ẹ ọ̀rọ̀ òfin ni, ọ̀rọ̀ òfin, ọ̀rọ̀ òfin, tó wá gbọ́ pé wọ́n ń pè ọ́ ní ọ̀run, ọ̀rọ̀ òfin ni, sáàmọ̀ sáré lọ bẹ̀ níbi tí ń gbé tí tó wá ní mo sì ọ́ bẹ̀, tí n bá sì ọ́ bẹ̀ ìbí náà sáré lu bàbá. Ọ̀rọ̀ òfin, ọ̀rọ̀ òfin, ẹ pé ẹ pẹ́ mẹ́sì bàbá tó wà UK, kẹwàá ọ̀rọ̀ òfin, kẹwàá kọ ìwé fún pé yá ó ní kóòtù ní Monday. Kó ní kóòtù ní Monday, ẹ pẹ́ mẹ́sì bàbá UK, ẹ pàkàbí ọlọ́ba, ẹ pẹ́ olówó Èkó pé wọ́n ní kóòtù Monday UK. Kò sílùú stéètì ò ní òfin tó ń gádà stéètì kọ̀ọ̀kan, àfi kẹ́yìn ò fò láti stéètì yìí kẹ́ ẹ wá jíyàn gbé stéètì kan. Ní ìmọ̀ pé gómìnà lu ti yín ní kọ̀ǹtò tí wá ń bì.
Tí èbó tẹ wá tẹ gbádùn tẹ mọ̀ jù, òun náà là ń fi bá yín jà. Tó nípa títa lọ́lọ́run kọ́ ọmọ bí èbú kọ́ ọmọ bá wa títẹ́míà á stop rẹ̀. Ọ̀nà tá a gbà stop rẹ̀ ni pé gbogbo àwọn tí wọ́n bá ní access sí Olúbàdàn, kí wọ́n pè, kí wọ́n sọ fún Olúbàdàn ó ti kọlù rẹ̀ to order.
Bàbá mi, Ṣé ń gbọ́ nípa tí mo sọ náà, wọ́n sọ o, tí wọ́n ní mo bú ẹ́míà nínú pẹ̀jọ́ níjọ wọn ají mi gbẹ́njọ́ sí inú ẹjọ́ tán kó wájú mi ni pé ara àwọn tí wọ́n bá mi ṣẹjọ́, ẹ́míà wà lára wọn.
ẹni tó bá ń gbélé.
Mo mọ̀ pé àpawọ́pọ̀ gbogbo wọn náà jọ wá jí mi gbé, tẹ́míà sì jọ lórí wọn. Ní tí mo sọ náà nù, ṣé kò sínú ìwé ìpẹ̀jọ́ tẹ́ ẹ gbé wá fún mi ni nígbà wá jí mi gbé ńjọ́ sí, ṣé bó ṣe pẹ̀jọ́ nù ni? Ẹ wá jí mi gbé látòdì Ìbàdàn, ẹ sùn mí lùgúdú, ẹ gbèmí dé lọrin, ẹ bòdé lọrin, ẹni mọ tọ́ bọ̀wé pẹ̀jọ́, ẹ jẹ́ mi pa tọ́ bọ̀wé kóòtù lágọ̀ọ́ ọlọ́pàá. Nílùú tọ́lọ́ba tó níjòyè, ẹ sì sọ̀rọ̀ òpònú lẹ́nu, inú yín sì ń dùn. Mo wá dákọ̀ gbogbo ẹ̀yin tẹ́jọ́ wá jí mi gbé, tẹ́ wá tọ́ bọ̀ tẹ́ ń tọ́wọ́ mi bọ̀wé. Wọ́n wá sọ pé mo bú ẹ́míà, ṣé ìbúnú ni? Ó gbá mi lójú onímọ̀ rẹ́rìn. Ṣé tí ẹ ń bá ṣùgbọ́n gbàgbé, sẹ́ni tó bá kó ẹ ń bá ń kó lè gbàgbé ni? Ṣé gbà jí mi gbé ń jọ́ sí? Ṣé ẹ lọ́ fọwọ́ ra mi lórí ni? Ẹni àlọ́ lára tà láti kí ẹ ń bú ẹ̀mí ayé, ó kọ ẹ̀mí ayé sí lára orúkọ lára orúkọ àwọn tẹ́ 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 kọjọ́ sí ni. Tẹ́ wá kó ẹjọ́ lé mi wájú láì gba wárántì ká tó gbé mi. Ìtàn ni mo fi bú ẹ̀mí àwọn nu o. Bàbá mi lálọ́jà ṣẹ́ ti rí báyìí, odidi ìlú ló bá mi jà, ló ń bá mi jà báyìí, tẹ́mí àwọn sì lè wájú. Nígbà wo bó sì máa ṣe o, bóyá bàbá tèmi ò lọ́ba.
Ẹni tó bá ń gbélé gíláàsì kò gbọ́dọ̀ jókòó àní kọ̀ǹdọ̀ rẹ̀. Tó bá ń bú ẹ̀mí àti tiwa, àwọn ò ní jáde. Kàlọ́ náà fi kó kéré sí wa, ó jìnnà sí wa gan. Àmọ́ àwa aláwọn tí ń lé irú rẹ̀ tá a lè gbìyànjú jáde, ẹ̀yin náà lọ bọ́ bá ti tiwọn. Tó kí wọ́n tètè sọ fún Olúbàdàn Tó wá ti pọ́n lọ́ba rán níṣẹ́, kó tètè call rẹ̀ to order.
Ṣe gbọ́rọ̀ tó sọ? Ṣe gbọ́rọ̀ pònú pípa àwọn láwọn pé ta pé mi mo bọ́ bọ́ àwọn lórí pé mo sọ pé wọ́n wá jí mi gbẹ́jọ́ sí. Ó ní mo bọ́ àwọn pé kí wọ́n call Ta lọ́lọ́run to order, pé táyé pé bàbá Ládọjà ló rán mi níṣẹ́. Ọba dé, ọba gidi làwa ní, olólùfẹ́ mẹ̀kúnnù làwa ní, olólùfẹ́ aráàlú làwa ní. Bàbá àtẹ̀mí Ládọjà, mo ò lè kún àwọn ọmọ kankan, mo ò lè kún yàn lọ́wọ́ pé kí wọ́n lọ jíyàn gbé láíláí. Bàbá mi Ládọjà wà lọ sọ pé ẹ ó yá, kí wọ́n lọ gbọ́ ọmọ kan wá nílùú kan torí pé ó ń bú àwọn bá táwọn èébú níjẹ́ wà lẹ gbọ́ pé bàbá Ládọjà wá sọ pé yá ọmọ kan, kódà nínú Ìbàdàn bí gan, ọmọ kan ó sọ̀rọ̀ sí mi, ó yá, ẹlẹgbẹ́ wá, ẹlẹgbẹ́ wá, ẹlẹgbẹ́ wá. Bàbá tiwa kọjá báwọn. Àwọn bàbá ti yín, àwọn lè sọ pé ọmọ ó yá, ẹlẹgbẹ́ wá, ń bu wa, ń sọ̀rọ̀ sí wa. Táwọn èébú wọ́n bú pírẹsidẹ́ǹtì Tinubu, wọ́n ti fẹ́ẹ̀ bú pa. Gómìnà ìpínlẹ̀ Ṣèyí Mákindé, wọ́n ti fẹ́ẹ̀ bú pa. Yóò wá máa gbẹ̀yàn kí sẹ́yìn wèrè láì tọ́ ni. Wọ́n á fi wá ní pé ẹ wọ́n bọ́ba yín, ìwọ bọ́ba tiwa, sọ́ba tiwa, sọ́ba Olúbàdàn sáwọn ni wọ́n lọ gbẹ̀yàn wá rí ni. Ọ̀rọ̀ kan ló gbọ́ ló bá mo tó mo rò wá ni, ṣe bẹ́kún lọ́ bá kun wá. Ẹ ẹni àlára ta ẹgbà ẹ̀ lójú ẹkú gbàmúgbò, ó wá ń ké, ẹ wá ló ṣe ń ké. Ẹ tì mí lọ mẹ́mẹ́wọ̀n fún ìdóṣù 3, ẹ lùmílùmí, ẹ fẹ́ gbẹ́mí mi. Ó wá dìsìn, mo wá ń gbọ́ wùrùwùrù, mo wá kíwe jáde, mo wá ń dákọ̀ gbogbo ẹ̀yin tó bá gbé mi ń jọ́ sí, ẹ wá ní mo ṣe ń ké. Ṣé wàá túmọ̀ ìwòran ni? Ẹ ẹ̀yin túmọ̀ ìwòran àbí? Kẹ́tù wá tún mi kì mọ́lẹ̀ tẹ́lẹ̀ sí mọ̀ pé èyí tẹ́lẹ̀ sí fún mi ń jọ́ sí tẹ́lẹ̀ mi tẹ́lẹ̀ gẹ́mi mi tẹ́lẹ̀ pé ọ̀pọ̀ ẹ̀ tún wá àǹfààní mi ni, àǹfààní mi tẹ́ bá dé báyìí, àǹfààní àti pamílòkù tẹ́ ń wá, tí àǹfààní pé àti pamílòkù tẹ́ ń wá, tí a ti pamí sójú yóò wálẹ̀, àyè bẹ́ẹ̀ kọ́ ni, tí a ti pamí ní sójú yóò wálẹ̀, àbí àwọn kí ló tún kù tẹ́ fẹ́ sí ẹgbẹ́ jọ́ sí. Nígbà tẹ́ gbé gbogbo ayé dá sí ẹ filẹ̀, nígbà tí bọ́ tún jìbọn yín lọ tí gbogbo ayé ti fi ń bú yín, ẹ filẹ̀. Ní ìsìn báyìí ó tún wá ti rìn yóò já oúnjẹ, ẹ tún fẹ́ tún gbé ìsìn báyìí kẹwulẹ̀ lọ́pàá lókù, ẹ wá gbé, ẹ wá pa. Ṣé búrú tèmi ò lọ́ba àwọn olórí nígbà tó lórí tiwo ò ní sọ pé kí wọ́n lọ gbé ọmọ ọlọ́mọ kan bì kan, tóyìn náà bá lórí tó jábí amọ kò ní sọ pé kí wọ́n lọ gbé ọmọ kan wá bì kan, kí wọ́n fò gànà, kí wọ́n bọ́ lórí kejì, kí wọ́n lọ gbé ọmọ wá. Ọlọ́ bàbá àti wàhálà lọ́jà wa bí amọ lóhùn abíyá bàbá wa kò lé ní wọ́n lọ gbé ọmọ ọlọ́mọ kan. Ọmọ wo ni èjì ẹsọ mọ́wájú bàbá àti wàhálà lọ́jà akọ́wájú bàbá àti ìhùn táìpẹ́ mi jọmọ ni kò ní kó gbóyún jáde pé kí a máa bá ọmọ ọlọ́mọ kan nílùú kan ká máa bá a ṣẹjọ́. Wọ́n tó yẹ pé àwọn bàbá tí ìwé sàbíàmọ́, bàbá tí wàhálà lọ́jà abíàmọ́ ni wọ́n. Ẹ ní gbọ́dọ̀ wọn tán ọ̀rọ̀ òpònú.
Tí ọba rán níṣẹ́, wọ́n ti pé wọ́n call rẹ̀ to order náà. And once again, he who lives in a glass house must not throw stone. Kò sọ́nà kankan tó ló bá dàn gbà ju ẹ̀mí àti tiwa lọ. So tí tàbí náà bá wa ń kan bá wa lábùkù tọ̀, mi ní sọ ju báyìí.
Ọ̀rọ̀ náà ló ti sọ tán, àsọtán náà lọ̀rọ̀ rẹ. Ọmọ ẹrú mọ́ sọ̀rọ̀ tán náà ni, àsọtán náà lọ̀rọ̀ rẹ. Èmi lásán lẹ́wọ́ Olódùmarè, mi ò ní sọ̀rọ̀ tán. Ṣẹ gbọ́ bàbá Ládọjà, ẹ̀yin gangan mo mọ̀ ṣe fídíò yìí fún pé kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wò ìyà tó ti fi jẹ mí. Tí n bá ní tẹnubọ ìyà tí wọ́n fi jẹ mí, bàbá Ládọjà, mo ń sọ ìyà téèyàn jẹ fóṣù 3, ṣé mo wá lè sọ tán lọ́jọ́ kan? Wọ́n lù mí lù mí lù mí lù mí lù mí lù mí tí ìfilẹ̀ fẹsẹ̀ méjèèjì yìí rí mọ́, tí wọ́n wá wọ́ mi wọnú Black Maria. Bàbá mi Ládọjà, fídíò gbogbo ẹ̀ ló wà o, gbogbo document ẹ̀ ló wà. Sẹ́yìn pé ẹni tó so gbàgbé, ẹni tó kò ní gbàgbé. Àrò tó wá táwọn àrò òfin wọn, ó tún ní sẹ́ni, ó tún ní kóòtù Monday. Gbọ́dọ̀ àwọn kan náà tó yẹ pé àwọn kan náà pè mí, wọ́n ní ta ọlọ́wọ́ ẹ gbọ́, àwọn bí pé wọ́n lé ní kóòtù Monday, kóòtù Monday níbo la ti jọ sọ̀rọ̀ kóòtù? Ta ni mo bá fa wàhálà? Ta ni mo ṣẹ̀? Ta mo ṣe? Ta yẹ pé ọ wàá lè wá lu bàbá tèmi kó wá sọ̀sẹ̀ tí mo ṣe fún mi, kó o sì pẹjọ́ nílùú bàbá mi. Àfi Kẹ́ ẹ tún wá gbọ́ ọ̀nà tẹ́ gbà jí mi gbé bẹ́ẹ̀ tí mọ́ jí mi gbé. Àmọ́ fi àjẹmí bàbá Ládọjà, ẹ̀yin mo ṣe fọ́nà yìí fún, mo mọ̀ pé rí, mo sì mọ̀ pé ọmọ ọkọ ní tẹ́ ẹ bá rí ẹ sì ọmọ ọkọ wíńtẹ́ fún mi ò ní fẹ́ tẹ́mi gbọ́ òní di láṣẹ lọ́wọ́ lọ́dún mẹ́ta láṣẹ lọ́wọ́ fa mo kí wàá làbọ̀ ọdún ẹ̀ làbọ̀ yìí làbọ̀ yìí bọ́ ṣiṣẹ́.